Kábíyèsí Olódùmarè, ọba dídára, ọba tí ń dára nínú ara, ọba tí ń dára nínú àrà. Kábíyèsí, ọba tó lè pa, ọba tó lè jí, ọba tó jẹ́ pé tó bá pa kò sẹ́ni tó lè jí, ọba kàsíàrà, ọba tó jẹ́ pé tó bá jí kò sẹ́ni tó lè pa. Àti ìbú àtòrò Olódùmarè, ta ló ní àlàyé ẹ̀ lẹ́nu kó wá sọ? Ah, kábíyèsí o, mo gbóṣùbà fún Olódùmarè. Mọjọ́mọjọ́, ọba tó mọjọ́ kó wá. Ah ah, igi gbígbẹ ń bẹ ń gbó, igi tútù a sì máa wọ́wé. Àwọn àgbàlagbà ń bẹ ńlẹ̀, àwọn arúgbó tí wọ́n ti ń retí ikú pé kíkú ọ̀pá àwọn. Wàláhì, Ọlọ́run lásìkò ètò. Ọmọ ọdún 3, Ọlọ́run ó sì mú. Ọmọ ọdún 1, Ọlọ́run ó sì mú. Ọmọ 30 ọdún, Ọlọ́run ó sì mú. Ọmọ ọdún 10, Ọlọ́run á sì mú gánáńkú. Kí là á ṣe fọlọ́run? Kò sí ohun tá a ṣe fọlọ́run. Kóòtù wọlé ẹ̀wọ̀ Olódùmarè lọ? Kò sí kóòtù ọ̀hún. Tani ọ̀pọ̀ lọ́hùn lẹ́jọ́ pé ohun tọ́lọ́hùn ṣe fún wọn kò ṣe eré? Ọba tó jẹ́ pé òun gangan ni alápàdúpẹ́. Èèyàn kú, àwọn yóò gbàgbọ́ pé tó, Ọlọ́run ṣeun o, ṣe léyìí o, Ọlọ́run ṣe léyìí fún wa o, àpò ṣe o, Ọlọ́run ṣeun. Ẹ̀rí nǹkan ó ń jo lára o. Ẹgbẹ́ gbólóhùn tí ń sọ, alápàdúpẹ́ lọ́lọ́dùmarè. Ẹ ṣe gbogbo wa níbà kúkú ọ̀wọ̀wọ̀. Mo kí wa o káàkiri ibi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ bá ti ń wò mí. Ó bá jẹ́ pé àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀. Tó bá jẹ́ pé ọ̀sán bá ní, ẹ mà káàsán. Tó bá jẹ́ alẹ́ ni, ẹ káàjálẹ́. Ẹ kú àkókò tá a wà yìí. Lágbára Ọlọ́run, ìrìn àjò wa ò ní bí aráyé nú. Ẹ pé mo tún ti dé, èmi máa ń yọ wá ní, máa ń yọ wá ní sàrà. Kí ló mú mi yọ wá lónìí? Òun ní ìròyìn kàyéfì, ìròyìn tá a gbọ́dọ̀ pé ìròyìn ìbànújẹ́ tó láǹlà tí mo gbọ́. Wá gbọ́ ohun táwọn ọ̀pọ̀lọpọ̀ ń sọ. Ọlọ́run ọba, ọba tọ́rọ̀ yé, ọba tí gbogbo nǹkan yé lọ́lọ́run. Ìròyìn kí mo gbọ́, ìròyìn tó ṣẹlẹ̀ sí ìdílé Davido, àgbàǹkọrin takasúfè. Davido, àgbàǹkọrin takasúfè, òun ló jẹ́ ń wá. Mo kí Davido, Davido àbí, mo kí yín dáadáa. Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àpamọ́ra. Ó lágbára, iná burúkú, iná ọmọ rárá, iná méjì ní bẹ o. Iná tá a fi ń ṣe nǹkan tá à ń jẹ tàbí a fi ń sungbó. Iná kejì ní iná tá a fi ń sungbó, iná tá a lè bomi pa ni. Iná tá a lè bomi pa òun ni iná kan nìyẹn. Iná kejì ni iná téèyàn ò lè bu omi pa láyé, èèyàn ò lè bomi pa iná kejì. Iná téèyàn ò lè bomi pa, òun ló ṣẹlẹ̀ sí àgbà òǹkọrin tàkasúfèé yìí tá a mọ̀ sí David Adeleke, Davido àbí. Iná tí ò lè bomi pa ni. Mo kí ọ̀gbẹ́ni David Adeleke, Gbogbo yẹn mọ̀ sí Davido. Mo kí yín o, ẹ kú àpamọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà. Irú ò ní kú lẹ́yìn mọ́ lágbára Ọlọ́run. Irú ò ní kú lẹ́yìn mọ́ o. Ẹ pẹ̀lẹ́. Ẹni bá ń fi ọ̀gbẹ́ni David Adeleke tí gbogbo yẹn mọ̀ sí Davido, ẹni bá fi ń ṣe yẹ̀yẹ́, ọpọlọ rẹ̀ kúrú ni, kò sì ní làákàyè wóró kan. Kọ́ bẹ lọ́hùn kí ló ọ̀sẹ̀lẹ̀ sóhun, kẹ́nìyàn bẹ lọ́hùn kí ló ọ̀sẹ̀lẹ̀ sóhun náà. Ọmọ là ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ là ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká bomi tútù sí ọ̀gbẹ́ni David Adeleke tí ó gbẹ̀yẹ́ mọ̀ sí Davido. Ẹ jẹ́ á bomi tútù sí lọ́kàn ni. Ẹ má sọ̀rọ̀ tó máa họ̀ tẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ á bomi tútù sí lọ́kàn. Ẹ jẹ́ á bomi tútù sí lọ́kàn ni. Ẹ jẹ́ á bomi tútù sí lọ́kàn ni. Alàgbà ọ̀gbẹ́ni David Adeleke Davido, ẹ mọ́kàn gírí ni o. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ohun Ọlọ́run ni, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àti rẹ́ni tó kó sínú omi tí ó bá kú, ńgbà ọjọ́ kú rẹ̀ ò tí ì pé. Àmàrẹ́ tó gbé snapper jẹ, snapper ààrẹ tó mú kó máa kú, ńgbà náà lásìkò rẹ̀ ò tí ì tó. A rí ẹ̀yàn tó sick for good ọdún 3, 3 years, good 3 years, kò máa kú, ó mà tún survive. Ńgbà náà lásìkò rẹ̀ ò tó, ó jẹ́ pé njọ́ kan lórí kan fọ́ lásán ọ̀tán, ó ṣe palẹ̀ mọ́, ó ṣe kúrò lóde ayé nìyẹn. Ṣe ti rí i pé bó ṣe wọ Ọlọ́run ni? Ẹ jẹ́ ká ní lọ́kàn pé Ọlọ́run ló fún wa, ìgbà tó wọn Ọlọ́run ló gbà yẹn. Bẹ́ẹ̀ lẹ jẹ́ ká máa rò. Wàláhì, Ọlọ́run ló gbà. Ẹ sà, Ọlọ́run gbà ni. Ọlọ́run tó tún wá gbà yìí, ẹ mọ ìpinnu tọ́lọ́run tún ní fún yín tó tún jẹ́ oore oore kàbìtì tó tún tí tún máa ṣẹ̀rù ba oore. Ó lè jẹ́ pọ́lọ́run fi dán gbàgbọ́ tí iná wo ni, ó lè fi dán gbàgbọ́ yín wo, àbí? Ìdí nìyẹn tí mo fi sọ yín pé ẹ jẹ́ ká máa bu omi tútù sí ọkàn alàgbà yìí. Ẹ jẹ́ á bomi tútù sọ́kàn wọn. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ tó máa hurt wọn. Kò tọ́ ká máa sọ̀rọ̀ tó máa hurt wọn. Ọ̀rọ̀ tó máa tutù ọkàn wọn ni ẹ jẹ́ á pàrọwà fún wọn ni. Torí Ọlọ́run má fi iná ọmọ jó wa, Ọlọ́run má fi iná ọmọ jó gbogbo títí ń gbọ́ mi. Iná ọmọ ò ní jó yín. Tó máa ń sọ pé iná ọmọ rárá, òun gan nìyẹn. Nǹkan ń pè iná ọmọ rárá nìyẹn, iná tí ò ṣe é bomi pa. Ó ti yé yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jájọ panupọ̀ ká máa bomi tútù sí ọ̀gbẹ́ni David Adeleke tí gbìyànjú mọ̀ sí Davido. Ẹ jẹ́ máa bomi tútù sí lọ́kàn ni. Yàtọ̀ sí yẹn, mo rọ ọ̀gbẹ́ni David Adeleke tí gbìyànjú mọ̀ sí Davido. Ẹ sà, mo rọ̀ yín, mo rọ̀ yín, irú òní kú lẹ́yìn mọ́ ẹ̀ nira burú mọ́ lágbára lọ́hùn. Ṣẹ́rí gbogbo àwọn tí ẹ kó tó ń jẹ́ bí suspects Ẹ sà, ẹ fi èmi mú wá gẹ́gẹ́ bí àbá ni, mi ò pa láṣẹ fún yín sà, mi ì pa láṣẹ fún yín o, mo mú wá gẹ́gẹ́ bí àbá ni. Ẹ sà, ẹ fi gbogbo wọn lẹ̀. Ẹ sà, ẹ fi gbogbo wọn lẹ̀. Gbogbo ẹni yóò tó lè jẹ, ẹ fi gbogbo wọn lẹ̀. Ẹ má dájọ́ lọ́wọ́ ara yín sà. Ọlọ́run ló ní ọmọ yẹn, ó sì mú nǹkan ẹ̀ ní ọ̀nà tí ó gbà tó fi mú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà nìyẹn. Tọ́lọ́run bá nímọ̀ ń pa ẹ̀ ní, kò sí nǹkan tó jẹ́ mọ́ yẹn, kò ní kú. Ó ti yé yín. Mo mú wẹ́ gẹ́gẹ́ bí àmọ̀ràn sà, tẹ́ bá lè ṣe é, ẹ gbé ogbó ẹ̀fọ́ lọ́hùn, ẹ gbọ́kàn yín sọ́dọ̀ Ọlọ́run, ẹ má gbèjà ara yín sà. Tó bá ṣe pé ok, ọ̀dà ń sìn tábà gbogbo àwọn tẹ kó ní ìsìn pé bóyá wọ́n gba wọ́n kí mo lè pé pé wọ́n gbé burúkà fún yín àgbákan bákan, mo fẹ́ lo Yorùbá kan bẹ̀ yẹn, pé wọ́n gbàbọ̀dè fún yín. Tẹ bá wò pé wọ́n gbàbọ̀dè fún yín, ẹ kó wọn, ẹ tì wọ́n mọ́lé, wọ́n fìyà jẹ wọ́n, wọ́n ṣe gbogbo ẹ̀sà ẹ̀sà, kò jí ọmọ yẹn. Abójí ni, wàláì kò jí ọmọ yẹn. Ẹ gbogbo àwọn tẹ kó yẹn, kò jí ọmọ yẹn. Kódà kí wọ́n pa wọ́n, kò jí ọmọ yẹn. Tàbí wá kó wọn bẹ́ẹ̀ ṣe kó wọn yìí ní ìsìn, mo gbọ́ pé ẹ ti rìlíìsì àwọn bíi mẹ́fà kan àbí ọ̀kan. Gbogbo àwọn tí ó bá tó tún kù nínú àwọn tẹ́ ẹ kó, èmi mú wá gẹ́gẹ́ bí àmọ̀ràn ni sà, ẹ yọ̀ǹda wọn, ẹ yọ̀ǹda gbogbo ọ̀rọ̀ yẹn fọ́lọ́hun. Ọlọ́run ti gbìjà yín o, ṣùgbọ́n kò tí ì hàn sí yín sà. Ọlọ́run ti ń gbìjà yín, ṣùgbọ́n kò tí ì hàn sí yín. Ọ̀dà gbogbo àwọn tẹ́ kó yín nísìn pé nípasẹ̀ wọn lọmọ yìí fi kàgbákò ohun tó kò yìí, àbí Ọlọ́run tó wá mú nǹkan ẹ̀ sọ́dọ̀, kóòtù wo lágbè lọ? Torí àbí ó yẹ ká pọ̀ Ọlọ́run náà lẹ́jọ́ ni pé báwo ló ṣe lè pa mí lọ́mọ, nígbà tá a sì wá lè pọ̀ Ọlọ́run lẹ́jọ́, tọ́lọ́run ò ṣe é pè lẹ́jọ́, torí níjọ́ tá a bí ọmọ yìí, à ń jó à ń yọ̀ ni, dáhùn rẹ́rìn pé àbímọ ọkùnrin o, àbímọ ọkùnrin o. Ṣùgbọ́n jọ́ Ọlọ́run tún gbèsè ẹ̀ dé báyìí sẹ́tìrì yẹn ni pé Ọlọ́run ló ní kíkorò àti kíkan àti dídùn, sí ọwọ́ Ọlọ́run. Èmi ò bá mú gẹ́gẹ́ bí àmọ̀ràn yìí pé àwọn tó wà ní kọ́sítọ́dì ọlọ́pàá nípasẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ yá fi wọn sẹ̀, ẹ yá fi wọn fọlọ́run. Tó bá tẹ́lí, tó bá ṣe yí pé ọba lọ́wọ́ nínú, mò ń sọ fún yín lónìí categorically, mò ń sọ fún yín lónìí, àṣírí yìí ò ní pẹ́ tú. Ẹ kò tì mí sà, àṣírí yẹn ò ní pẹ́ tú. Torí gbà míì bí ẹ̀dá bá fojú sí ọ̀nà lè má gbàbẹ̀. Ọlọ́run má jẹ́ ká yé ó mú wa, ayé ò ní rí yín mú o, ayé ò ní dẹ́yìn mú. Ọ̀gbẹ́ni David Adeleke Davido, ayé ò ní dẹ́yìn mú, ayé ò ní dẹ́yìn mú, ayé ò ní dẹ́yìn mú. Ẹ dákun, mo fẹ́ kẹ́ gbà fọ́lọ́hun lórí ọ̀rọ̀ yìí pé Ọlọ́run ló fún wa, òun náà ló tún gbà. Tó bá ti pé bíi 30 years ńkọ́, gíláàsì fọlọ́hun. Tó bá Ọmọ tó lọ sáà tó dé tó sì kú, kí làwọn obìnrin rò? Bóbi ẹ bá pokùnso pọ̀ pokùnso lásán, ká lóbi rí ó mú? Kò sẹ́ni tí ó mú un, kò sẹ́ni tí ó mú un. Èyí tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ gbà fọlọ́hún lórí ẹ̀. Ẹ tú gbogbo wọn sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Tó bá jẹ́ pé nínú àwọn tẹ́ ẹ kó yìí, tó bá jẹ́ pé nínú wọn náà ló mọ̀ ń pa ọ̀rọ̀ yìí, ẹ rí pàṣírí wọn ó tú fúnra ara wọn ni wọ́n fi ra wọn hàn, torí pé ìdání ó pèrè ẹ̀ lẹ́rú. Ọlọ́run dákẹ́, ó sì ń wò sí epo wa ni. Ó ti yẹ yín. Ẹ dákun tó lọ náà, ẹ jẹ́ ká sì sùúrù. Lẹ́tà tí mo kọ sí yín yìí, lẹ́tà ẹ fura sí ọ̀gbẹ́ni David Adeleke Davido. Lẹ́lẹ́kejì lórí lẹ́tà tí mo kọ sí yín, àwọn tí Ọlọ́run bá gbéga, Ọlọ́run á máa bẹ̀ wọ́n wò. Àwọn tí Ọlọ́run bá tarí búrùjí fún, tọ́lọ́run pè léèyàn, Ọlọ́run máa ń bẹ̀ wọ́n wò, wọ́n máa ń yẹ ìgbàgbọ́ wọn wò. Ẹ gbọ́ sà, wọ́n máa ń yẹ ìgbàgbọ́ wọn wò ni o. Bọ́rẹ̀ bá sì pọ̀ jù, ikú là ń wá ká. Ẹ fura sà. Lẹ́tà ẹ fura ni mo kọ. Ẹ fura o, ìfura lóògùn àgbà. Pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjájì. Bó ní ọ̀bá fura, olè ní òkò. Ẹ fura sà, ẹ fura sà, ẹ fura. Àjà ò ní Jìmọ̀ yín lẹ́sẹ̀. Olóòkọ làbùkù máa ń wá ká. Ẹni tó bá lórúkọ làbùkù máa ń wá ká o. Ẹni tó bá sì ní orúkọ yóò máa rí àwọn àdánwò Ọlọ́run, yóò máa rí àdánwò Ọlọ́run. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ yìí níjọ́ tí ọmọ yìí lọ, Ọlọ́run ló mọ iye ọmọ ọdún 3 tó kú ńjọ́ náà lọ́hùn. A gbọ́ wọn o, lọ́dọ̀ yín la gbọ́ sà. Ọlọ́run ló mọ iye ọmọ ọdún 2 tó kú, ọmọ ọdún 2 tó kú, a gbọ́ wọn o, lọ́dọ̀ yín la gbọ́ sà. Ọlọ́run ló mọ ẹni tó ń rọbí, tó bímọ tán, tọmọ sì wà, tíyá sì kú, a gbọ́ wọn o, tọ̀dọ̀ yín la gbọ́. Ọlọ́run ló mọ iye ẹni tó ti jẹ́ pé Ọlọ́run ní àkókò tọmọ yẹn lọ, a gbọ́ wọn sà, tọ̀dọ̀ yín la gbọ́. Sẹ́rí pé Ọlọ́run ní ń dún. Tọ̀dọ̀ yín ṣẹlẹ̀, ẹ wo bó ti gba gbogbo Nàìjíríà pátá. Kódà gbogbo Nàìjíríà, ẹ jẹ́ àsọ gbogbo Nàìjíríà. Ìdí tí mo fi sọ pé kẹ́ ẹ mọ́kàn nìyẹn sà, àṣẹ Ọlọ́run ni, akúkú wá ni, a sì padà. Ṣùgbọ́n ẹ máa fura sà, ẹ fura sà, ẹ fura sà. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́. Ẹni bọ́lọ́hun dúró yóò máa rere, ẹni bẹ́nìyàn dúró ìṣubú ò ní dáa. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́. Ẹ má gbẹ́kẹ̀lé èèyàn o, ẹ ṣàgbọ́kàn yín fọlọ́hun, ẹ gbé ọkàn yín, ẹ gbé fọlọ́hun, ẹ nígbàgbọ́, ẹ jẹ́ kí gbàgbọ́ yín mú yín lára dá pé Ọlọ́run ló fún mi, Ọlọ́run ló gbà, Ọlọ́run sì ní ìmọ̀ nínú ohun tó ṣe, ọmọ ohun tí yóò tún padà wá sí fún mi ti dáadáa. Ẹ má Ẹ máa tún retí dáadáa lọ́dọ̀ Ọlọ́run ni. Aburú ò ní tọ́ sí yín mọ́, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ mọ́, ìyàwó ò ní kú mọ́ yín lọ́wọ́, ẹ̀yin ò ní lọ báyìí. Nàìjíríà ò ní ṣọ̀fọ̀ yín. Ọ̀gbẹ́ni David Adeleke Davido, Nàìjíríà ò ní ṣọ̀fọ̀ yín, ayé ò ní ṣọ̀fọ̀ yín báyìí lágbára Ọlọ́run. Ẹ tún ní sunkún lórí ọmọ mọ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn tí ọlọ́gbà yìí yín ká, ẹ máa fura nínú ìrìn ẹsẹ̀, nínú bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ẹ sá máa fura. Ẹ má fi èèyàn lára ara ṣe ìgbẹ́kẹ̀lé kankan. Ẹ fura. Lẹ́tà àmọ̀ràn ẹ fura sí ọ̀gbẹ́ni David Adeleke tí gbogbo yẹn mọ̀ sí Davido ni mo kọ jáde. Ọlọ́run á rọ̀ yín lójú o, torí mo rí pé ẹ fẹ́ràn ọmọ yẹn púpọ̀. Ẹ fẹ́ràn rẹ̀ púpọ̀. Ó ṣe mí gan gìrìgìrìgìrì, ó ṣe mí bákan bákan. Ẹni bá ní kí ni kóun ní òlu tiẹ̀ pa, kó wo bó ṣe rí, kó wo bó ṣe rí. Abiyamọ iná ọmọ rárá ni. Ṣùgbọ́n mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ kí ọkàn yín wálẹ̀, ẹ fi ìgbàgbọ́ tẹ̀. Àwọn tá a bá gbéga, á máa dán wọn wò, á máa dán wọn wò dáadáa. Àdánwò Ọlọ́run ló dé yẹn sà. Ogun báwo lẹ́sìn tẹ̀ mọ́ra sí. Mo kí ìyá wa abiyamọ tòótọ́. Abiyamọ ni yín, ẹ fi pìtàn dáadáa ní lágbára Ọlọ́run. Ẹ bá mi kí ìyá wa pé ó kó àpamọ́ra, ó kó àtẹ̀mọ́ra. Ọlọ́run tó ṣe léyìí, àdúpẹ́ o. Mo mọ̀ pé oore ńláńlá ń bọ̀ lágbára Ọlọ́run, ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ ti sunkún ọmọ mọ́. Ẹ ìyá wa arábìnrin David Adeleke, ẹ ní tọ́ka sí bí wọ́n sin àwọn yín sí mọ́ lágbára Ọlọ́run. Àtẹ̀yìn àtọkọ yín, ẹ ní tọ́ka sí bí tí wọ́n sin àwọn yín sí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní mọ̀sáré olórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run. Ẹni bá yọ̀ yẹn fi ilẹ̀ fọlọ́run. Tìrẹ́ bọ̀ ni oní tiẹ̀ náà ń bọ̀, tìyín ló dé báyìí, tìyín ló dé yẹn o. Ẹ tẹ̀ mọ́ra. Mo kí gbogbo ìdílé yìí, ẹ dákun, ẹ tẹ̀ mọ́ra dáadáa. Ẹ kú àpamọ́ra. Ṣókí ni mo ṣe, ṣókí ni mo ṣe. Adúpẹ́. Dẹ́gbà ti yọ báyìí, ẹ̀ẹ̀kan náà ni màá yọ wá. Lẹ́tà àmọ̀ràn ẹ fura sí ọ̀gbẹ́ni David Adeleke tí gbogbo yẹn mọ̀ sí Davido ni mo kọ jáde. Ẹ má ronú, ẹ má ronú nǹkan kan sẹ́ni ẹnikẹ́ni pé lọ́pàá lọ́pàá yín lọ́mọ tàbí lọ́pàá yín lọ́mọ. Ẹ má ronú yẹn, ẹ gbà pé Ọlọ́run ni. Ẹni bá fẹ́ pààyàn, tọ́lọ́run bá fún ṣe ń kọ́, sásìrì òní tú ni. Tó bá yẹ pé àwọn èèyàn bá lọ́wọ́ nínú ikú ọmọ yìí bó ṣe kó sómi, gbogbo ẹgbẹ́ bá ń sọ, àṣírí wọn tú tí ò pẹ́. Ọmọ yẹn fún rẹ̀ ni ó taari wọn síta. Ẹ mọ̀, ọmọ yẹn taari wọn jáde, kò sí ọgbọ́n. Fúnra ọmọ yẹn ni ó gbìjà ara ẹ̀, yóò taari wọn jáde ni. Àyàfi tó jẹ́ pé kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ọ̀sán. Ṣùgbọ́n tẹ́ kó bá lọ́wọ́ nú ni, fúnra ọmọ yẹn ni ó taari àwọn ènìyàn jáde. Ibi yóò tó tírú ìwà yẹn ti lè wá, tó ti lè lọ pilẹ̀ gbìmọ̀ràn ìkà láti fọmọ yẹn dá ìdílé yẹn lágara, láti lè fọmọ yẹn dá wọn lójú. Ẹ ríran wò, ẹ rí i pé kò sí ọgbọ́n rẹ̀. Fúnra ọmọ yẹn ni ó jà, yóò sì tarí gbogbo, yóò tú gbogbo àṣírí yẹn síta ní kọ̀pẹ́kọ̀pẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́.
Jẹ́ kí mi ò ṣe sókí báyìí, lẹ́tà àmọ̀ràn ni mo pè é pé ẹ fura àti ìbánikẹ́dùn. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ mà, agbára Ọlọ́run ẹ̀ ní irú ẹ̀ mọ́ o, ẹ̀ ní látẹ̀yìn kú mọ́ o. Ẹ gbà pé ọmọ tí ó bá sinmi kò ní kú lójú ẹni. Níbẹ̀ ni kẹ̀yẹ́ ká sọ ọ́ sí, ọmọ tí ó sinmi kò ní kú lójú ẹni. Ìyá àti bàbá, ẹ dákun, fẹ́ kẹ́ ẹ mọ́kàn gbogbo àwọn tí ẹ tẹ mú ẹtú wọn lẹ̀. Ìyá fi ọ̀rọ̀ fọlọ́hún, ẹ jẹ́ kọ́lọ́hún ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, yóò ṣe ọwọ́ rẹ̀, ẹ yóò ṣe ọwọ́ rẹ̀. Tó sókí báyìí ni àwa là ń ṣe prógámù Okùn Adùn Ìfẹ́ lórí Sweet 107.1 FM gbogbo ọjọ́ Monday, dédé aago 10 alẹ́, Abẹ́òkúta. Àwa yìí náà là ń ṣe program tá a pè ní Alájọbí. Alájọbí ọ̀dà tó bá ṣe pé àwọn kan bá lọ́wọ́ nú ẹ̀, Alájọbí ni ọ̀dà fún wọn. Bẹ́ẹ̀ ni, Alájọbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta, gbogbo ọjọ́ Wednesday, aago 10 à ń bẹ̀rẹ̀. Tó bá jẹ́ péjọ Tuesday ní kóòtù àdàbí ni, àdàbí ọ̀dà, àdàbí ọ̀dà o, àdàbí ọ̀dà. Ẹni bá lọ́wọ́ nú ẹ̀, àdàbí ní ọ̀dà. Gbogbo orúkọ ló nítumọ̀. Àdàbí ní ọ̀dà. Bí ẹ bá lọ́wọ́ nú, àdàbí ní ọ̀dà. Ẹ̀yẹ fi wọ́n lẹ̀. Ẹ má nígbàgbọ́ pé nìkan nìkan ló pa yín lọ́mọ o. Rárá o, ẹ má ní lọ́kàn pé nìkan pa yín lọ́mọ. Ọlọ́run ni, Ọlọ́run ló wá mú nǹkan ẹ̀, ó mú fúnra ẹ̀ ló mú ọ̀tán. Ó ti yé yín. Kóòtù àdàbí ní Oòduà 99.9 FM nílùú Abẹ́òkúta ní gbogbo ọjọ́ Tuesday, aago 9 dáago 11 ni. Àwọn ètò tá à ń ṣe ní gbogbo ètò tá à ń ṣe yìí, ó ní í ṣe nípasẹ̀ family issue, lọ́rọ̀ marriage, ìrìn àjò ọkọ àtìyàwó táwa gbé lọ nìyẹn. Kábàáyìn wọkọ, kábàáyìn wáyàwó, gbogbo táwa ń ṣe nìyẹn. Báwo ni nǹkan ṣe máa da, báwo ni ìdílé ṣe máa dóore, táwa gbé lọ́wọ́ nìyẹn. Ẹ ṣé o, ọ̀gbẹ́ni David Adeleke tí gbogbo ẹ mọ̀ sí Davido, kì í kó àpamọ́ra ẹni irú ẹ̀mọ́ lágbára náà. Bá mi kí ìyá wa dáadáa. Rere ni ẹ lè fẹ́ pè mí o, ẹni yóò tó fẹ́ pè mí, Abẹ́òkúta mi fi kalẹ̀ sí 070, WhatsApp number mi nìyẹn, 07063537883, 07063537883, WhatsApp number mi nìyẹn. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Àní rere lèmi ò ṣe, mi ò ní ṣe mi. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Bí rere bá di bí ìpàdé dọ̀hún o. Àbọ̀ mi rèé tó nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nkẹ́ ọmọ àbẹ́jọyè, ọmọ àbẹ̀jọ́sùn kó àmọ́lúkọ ajagun mẹ́rẹ̀ níjòmù. Èmi lọmọ ọgún larí gẹ́ òrègùn tó lọ́wọ́ tí ìfẹnugbẹ́bọ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ olùfọ̀n. Èmi lọmọ ọgún òsákẹ́, ọmọ ọgún ọkùn bígún bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyọ̀ bàyà lárúurú abo lé bàgẹ́bàgẹ́. Olúfúnṣú Adéjàre lèmi jẹ́, Adéròjú ọmọ Ògúndìran, ọmọ àríkéwúsayéere. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀ orí mi.